Mi ìrìnnú rẹ́rìn ẹ̀yin èèyàn, a mà wá rògo. Kí la fẹ́ ṣe báyìí o? Ah, Gani Àdàmú, ah, ó bọ́ lọ́wọ́ ẹ̀, ó bọ́ lọ́wọ́ ẹ̀ po. Eléyìí náṣánáṣá bí tó dàbí ìgbálẹ̀ tán fi ń gbá títì yìí ló tún tì síta. Ó rí náṣánáṣá bí ọ̀rẹ́ eégún. Ah, lẹ́ ìwọ náà ṣàgbìyànjú wá ṣàníwọ náà sọ nǹkan kan. Ẹ jẹ́ ń béèrè béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ OPC, ọmọ Gani ní owó pé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ èèyàn ẹ ti ń rí fídíò yìí tó ń lọ tí ẹ̀ ń bá pàdé láwọn ibi kọ́nà kọ́nà kọ̀ọ̀kan. Mo wá wọnú comment, mo wá rí pé àwọn èèyàn sọ pé tàtú ni wèrè eléyìí, olórí burúkú wo tún leléyìí, mo lélẹ́yìí tún ti jáde báyìí, àbí kò fẹ́ dá fún gbogbo yín ni? Àwọn ọmọ Gani, àwọn ọmọ OPC, ẹ bá ti rí gbogbo comment tán kí ń bẹ̀, àwọn ni gbogbo wọn mo dorúkọ, mo dá wọn mọ̀, mo dá comment gbogbo wọn mọ̀. Ṣé wàá rí ọmọ yìí, kò mọ nǹkan kan, wọ́n kàn tì síta ní ọ̀rọ̀ òye. Ìbéèrè tó yẹ kó bí Gani kó náà dẹ̀ bí ara ẹ̀ ni pé ṣé òṣì tó ń wá ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ṣé yẹn ló fẹ́ solve security, insecurity tó bálẹ̀ Yorùbá jà? Then kí gan-an ni ó ṣe wá jẹ́ pé gbogbo ìgbà tí gbogbo wọn bá tan kámẹ́rà, Sunday ni, Sunday ni, Ìgbòho ni, òun náà ń takù? There is something fishy tá a ti mọ̀. Ṣé àwọn pé ńgbà tán mọ́mọ́ Adélábù ní àbúrò Adélábù wọn láwọn OPC, àwọn ni wọ́n jí wọn gbé pamọ́. Bóyá wọ́n ti rò pé báwọn ṣe jí wọn gbé yẹn o, wọ́n máa wá pé ọ̀gá wọn pé ẹ jọ̀ọ́ o, ẹ wá bá wa wá àwọn ọmọ yìí o, ẹ wá kún wa lọ́wọ́. Wọ́n á kàn lọ fi kó wọn jáde, wọ́n á fi gba glory. Iṣẹ́ wa já. Ẹ wá ní wọn ní máa pe Sunday lójoojúmọ́, kan máa pe Sunday fẹnu wú géètì débi tí wọ́n sá pamọ́ sí. Sunday fẹnu já wáyà débi táwọn ibi tí wọ́n kó gbogbo ara wọn pamọ́ sí, wá fẹnu já wáyà dé gbogbo bá já gbogbo wáyà lé wọn. Àwa tú wọn síta, kó wọn jáde bí ọmọ ọjọ́ 8. Ara ń kan wọn. Ìwọ yìí tó dàbí ọ̀rẹ́ eégún yìí tó kàn gbogbo tó ń wí àgbọ̀ agídí la fi ń gbọ́ ẹ. Ó mọ next time tó bá fẹ́ ṣe fídíò ní kó ra microphone kan fi lé ẹ lọ́wọ́, kan wá bẹ́ẹ̀ fi sí speaker, kan yí gbogbo volume ẹ̀, kan yí pín. Ra speaker fún ẹ, microphone kan gbélé ẹ lọ́wọ́, kan wá bẹ́ẹ̀ yí gbogbo volume ẹ̀ sókè ká lè gbọ́ ohun tó bá ń wí. À lè mọ̀ bóyá ọ̀rọ̀ tó ń sọ, bóyá làákàyè wà nú ẹ̀. Torí níwọ̀nba yìí tí mo gbọ́ yìí, mo rí wípé làákàyè ò sí lórí ẹ. Gẹ́gẹ́ bí abiyamọ, wọ́n kó àwọn ọmọ sínú igbó, ọ̀gá ẹ̀ wà nù ilé, àtẹ̀yìn tẹ̀ ń dẹpọ̀n délẹ̀ lórí ayélujára tẹ̀ wá ń sọ̀rọ̀ lẹ́yìn ọkùnrin. Kò sí kankan nù yín tẹ́ pera yín lọ́mọ ogun, ọmọ ọdẹ, kẹ́ ẹ ta mọ́ra bọ́ọ̀gá ọba tí ẹ dẹ̀ fún wa ní go ahead, ẹ jẹ́ ká lọ káwa náà gbìyànjú. Tá a bá dẹ̀ ní pé ó fẹ́ yíwọ́ àpadà síta. Ẹ rí yẹn ṣe. Ìlú rẹ̀ náà ti ń jà yẹn, wọ́n ti kó wọn tán lu ẹ̀, ó tún lọ lu ẹ̀, ó tún lọ lé wọn pé kó lọ kìlọ̀ fún wọn. Ẹ túbọ̀ orí ayélujára, ẹ tún sunkún. Kí lẹ fẹ́ gan-an? Bó o tiẹ̀ gbọ́ tẹ́lẹ̀ tí Ìgbòho mọ̀ pé wọ́n ń jà nílùú ẹ̀ tí ò dẹ̀ rí, ọba ló pè kó wá. Kó tó di pé ọba pè kó wá gan, lẹ́yìn gan ti bẹ̀rẹ̀ sí pariwo lórí ayélujára fún wa pé nílùú ẹ ni wọ́n ti ń pààyàn yẹn, ìlú ẹ̀ náà ti jí wọn gbé yẹn, ìlú ẹ̀ náà ti ń fọ́ wọn lórí yẹn, wọ́n ti ń kó wọn lọ́nbẹ̀, wọ́n ti ń pa wọ́n, ó lọ́bẹ̀ kó lọ jà fún wọn. Ọmọ Adéyẹmọ tún wá gbọ́n táwọn kábíyèsí ránṣẹ́ sí pé kó wá, ó tún wá lọ, ó tún lọ kìlọ̀ fún wọn pé ẹ má jẹ́ ajá o, ẹ jẹ́ àgbé nígbè àlàáfíà o. Tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹnì bá wa gbé lálàáfíà ń bí, àwa máa lé yín pa kúrò ń bí ni o. Ibi òun ṣe ibi tẹ́ ẹ lè wá fojú pamọ́ sí kẹ́ ẹ máa jíyàn gbé o nílùú mi. Ẹ̀rù mi ò bá yín. À kúkú lájà. Action pọ̀, action pọ̀ bí ògògò. Àwọn Adéyẹmọ fúnra ẹ̀ wo ò ní ṣubú. Gani, ìwọ náà ò ní ṣubú o, kò sí tó máa ṣubú nú gbogbo yín. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń jà fúnlẹ̀ Yorùbá, èmi máa máa fàdúrà ràn yín lọ́wọ́ ni. Ṣùgbọ́n kẹ́nìkan wá jókòó síbi kan, kẹ́ wá máa fi ẹnu burúkú yín tẹ́ máa fi wúlẹ̀, tí òun bá fẹnu wú géètì, ẹ̀yin lẹ fi ẹnu wúlẹ̀ tóun máa fi rí géètì yẹn mọ̀. Ṣe mọ̀ pé wọ́n máa wúlẹ̀ kán tó rí géètì?
Ẹ̀yin ọmọ Gani OPC, ẹ̀yin fẹnu wúlẹ̀. Ìgbòho wá mú géètì, ó fẹnu rì mọ́lẹ̀. Bóun ṣe ń fẹnu wú géètì, ẹ̀yin fẹnu wúlẹ̀. Ẹ̀yin òun fẹnu já wáyà, ẹ̀yin fẹnu kó jápì, ẹ̀ ń fẹnu kó kọ́tà. Ṣé ẹ rí i pé orí yín ò pè? Bí ìlú ṣe rí yìí, ẹ rí nǹkan kan gidi tán kámẹ́rà lé lórí àfi Sunday yẹ ó gba glory ẹ ó nìkan ní ẹ máa wá máa rojọ́ tá sórí ìwọ tó ń sọ̀rọ̀ yìí, ẹ national tó ń sọ̀rọ̀, ó bá bí Gani léèrè àtàwọn tó tiẹ̀ síta wípé ẹjọ́ kí ni reason gan-an tó fi jẹ́ pé ọ̀rọ̀ Sunday múmú láyà wa nínú ẹgbẹ́ yìí tá a fi rí nǹkan mìíràn, kí wọ́n wá ṣàlàyé ìdí tó fi ń gbé yín pé kẹ́ ẹ máa lọ sọ̀rọ̀ lórí ayélujára. Gbogbo ayé ti wá rí pé kò sí làákàyè lórí yín, ọ̀tá lẹ̀ ń mú lójoojúmọ́. Ẹni tó bá dẹ̀ ti rí ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire gẹ́gẹ́ bí ọ̀tá, kò lè ṣàbò lórí wa. Ẹ lè ṣọ́ wa. Tẹ́ ẹ bá fẹ́ ṣiṣẹ́, ẹ̀yin náà lọ ra irinṣẹ́, ẹ lọ bọ́ta kẹ́ ẹ lọ ṣiṣẹ́ fúnra yín. Ṣó ti yé yín? Ẹ gbà sàtìfí, ẹ lọ sọ gbogbo ẹ kó sínú trash. Bẹ́ẹ̀ bá níṣẹ́ ṣe, ẹ lọ ṣiṣẹ́. Bẹ́ẹ̀ bá dẹ̀ níṣẹ́ ṣe, kẹ́ ẹ gbẹ́nu yín sọ̀hún. Ẹ lè bá gbowó jẹ́ àwa ti sọ fún yín. Ṣé ẹ rí ọmọ ọkọ yàtọ̀ sọmọ àlè? Ìwọ tí ẹ tún sọ pé kì í ṣe ọmọ Yorùbá, pé ká béèrè bóyá kó bá wà wá ìyá ẹ lọ àti bàbá ẹ, kó bá wà béèrè lọ́wọ́ wọn pé tó ọmọ ìlú wo ni òun bọ́ná ti gbóyún ẹ̀ wá, ìyẹn á lè rọrùn. Ìwọ tó lè sọ fún wa pé kò ń ṣe ọmọ Yorùbá, kò ń ṣe ọmọ ọkọ, wà wá bá wa pè ìyá ẹ̀, wà á pé bàbá ẹ̀ jókòó, wà wá bá wa bí wọn àtàwọn mọ̀lẹ́bí ẹ̀. Àwọn yẹn lè máa mọ̀ gan. Ìyá àti bàbá ẹ̀ ní kó bá wa béèrè lọ́wọ́ wọn pé ń bò náà ti gbóyún ẹ̀ wá o. Ó dẹ̀ wá ṣe mí láàánú pé kò ní ìyá, kò ní bàbá mọ́ báyìí. Bóyá kó o ní kí Gani gbé fáṣán lẹ̀ kẹ́ ẹ yẹ̀ wò lójú ọpọ́n. Ẹ̀yin arìndìn amokun mẹ́kọ̀ọ́ akíndanidání ọ̀dẹ̀ irú ẹ̀ yìí wọ́n gbé wọ ìsíta kó wa máa sọ kántákánta, kó máa wí wóróworó. Ṣé gbogbo ọ̀rọ̀ tó sọ yìí ní ìsìn mú àlàáfíà tó mú dání wá, mú ìrẹ́pọ̀ tó mú dání wá, mú ojútùú tó mú dání wá sí insecurity tó wà nílẹ̀ Yorùbá tá a lè rí mú dání pé gbogbo ọ̀rọ̀ rádaràda tó sọ nínú fídíò yìí, torí mi ò ní play ẹ̀ ń bí o, àwọn ọ̀rọ̀ kò bá kún gbé tó ń sọ kiri, àwọn ọ̀rọ̀ játijàti tí ò bá làákàyè mú, platform yìí kò fàyè gbà rárá. Ẹni tó bá ní làákàyè tó sọ̀rọ̀ orí pípé, ẹ máa gbọ́ voice ẹ̀ ń bí díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ẹni tí ò bá ti sọ̀rọ̀ làákàyè, tí làákàyè ò sínú tó mú wá, platform yìí ó wà fáwọn tó ní làákàyè, àwọn tó mọ̀rọ̀ gbọ́, àwọn tọ́rọ̀ yé ní platform yìí wà fún nìyẹn, tí wọ́n lè digest ọ̀rọ̀ tó jẹ́ pé tọ́rọ̀ tèmi gan bá sọ tó bá jẹ́ pé kò correct, wọ́n lè mọ̀, wọ́n lè gbà mí mọ̀ràn ń bẹ̀. Tèmi náà dẹ̀ padà ka comment tí màá wò pé ọ̀rọ̀ tán dẹ̀ sọ, ìmọ̀ràn tán fún mi yìí, ìmọ̀ràn tó dáa ni tí màá mú lò. Kì í ṣe platform ká máa wá máa búyàn, ká máa ṣépè fún gbogbo ayé, àtẹni tó ṣẹ̀ wá o, àtẹni tí ò ṣẹ̀ wá o, ká máa bú. Ìyẹn wèrè olórin yẹ pé èèyàn wèrè ẹ ló rànjú. Ìyẹn tẹ́ ẹ pè ń wèrè olórin, olórin pàjáwìrì, ìyẹn lẹ gbéṣẹ́ lé lọ́wọ́. Àṣírí yìí mà tó tú. Gbogbo ń tẹ́ ẹ sọ fún pé kó wá sọ tó ń sọ lọ́wọ́ yìí, gbogbo owó tẹ́ ẹ fún, gbogbo promise tẹ́ ẹ fún, ẹ ṣáà ti fulfill gbogbo promise ẹ. Nǹkan tó lè mú yín yẹ Ọlọ́run lọ́wọ́, tó lè mú yín yegenu, tó lè mú yín free lọ́wọ́ ẹ nìyẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fulfill gbogbo promise, tẹ́ ẹ fulfill gbogbo promise tẹ́ ẹ bá fún wèrè olórin pàjáwìrì, olè tó máa ń jí márúwá kiri tí wọ́n já sí òwò, olórí burúkú aládàánwò mímọ́ àwọn tó ń fẹ́ yẹn, ó dàbí ẹbọra nù lẹ̀, ẹbọra nù gi, orí wọ́nran wọ̀nran. Ó bá ti mu gọ́ọ̀mù, tó ti mu gbó, tó ti dògógóró pọ̀ mọ́ wèrè, kò sí tí ò lè sọ, kò sẹ́ni tí ò lè bú. Ṣé kò ti bu Òṣùpá ni? Kò bú gbogbo àwọn olórin ni? Ṣé yẹn jẹ́ ìyẹn yẹn bá tiẹ̀ wá ń pé wọ́n ń ka èèyàn gidi kún, èèyàn sọ̀rọ̀ láwùjọ táwọn èèyàn máa kà kún pé ọ̀rọ̀ gidi jáde, ṣé yẹn sọ̀rọ̀ lọ́pọlọ lè jáde lórí yẹn? Látijọ́ tẹ́ ẹ ti mọ wèrè olórin tó ń pèrè ẹ̀ ń wèrè olórin, ọ̀rọ̀ làkàyè wo ló jáde lórí ẹ̀? Ìwà wo ló wù tẹ́yìn gan lè gbàdúrà tẹ́ lè fi tọrọ ọmọ ẹ, tẹ́ lè fi tọrọ ọmọ nú ayé?
Ẹ lè fi tọrọ ọmọ láyé bó ṣe rí yẹn. Ẹ tó jókòó sí police station, tó ní bàbá òun ti kú, tó ń láálí bàbá ẹ̀ níta gbangba, táwa ló fẹ́ sọ̀rọ̀ sí tó máa dùn yàn? Kí nìyẹn ń sọ? Sọ̀rọ̀ yẹn wákàntì ni, ó kàn ń pariwo ni, aláriwo lásán ni, noise maker ni. Èmi ò mọ iye tẹ́ ẹ fún o, èmi ò mọ promise tẹ́ ẹ fún o, ṣùgbọ́n advice mi fún yín ni pé gbogbo nǹkan kí nǹkan tẹ́ ẹ bá promise ẹ, ẹ lọ fulfill ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ibi tá a máa jókòó sí ni tó máa gbẹ́sìn yín wá, ẹ̀sìn yín máa yọ. Bẹ́ẹ̀ ni, torí àrípẹ́ yìí lẹ̀ ń bá ṣíyà gbogbo wèrè tó sọ, gbogbo bí wọ́n bá ti bú ọmọ Adéyẹmọ, tó ti sọ̀rọ̀ ìbànújẹ́, tẹ́ ti jọ sọ̀rọ̀ ìbànújẹ́ sínú ara yí ara yín, òun lẹ́yìn máa ń ṣí àkiri. Ẹ̀yin ò rí ibi tó ti ṣe nǹkan tó dáa kẹ́ ẹ gbé. Kí lẹ wá fẹ́? Kí lẹ ń pọ̀ tó ń bẹ̀ yẹn? Ẹ kí lẹ fẹ́ ká máa rí? Kí lẹ fẹ́ ká rí ń bẹ̀ yẹn gẹ́gẹ́ tẹ́ fi ń ṣòṣì? Gani, àníṣe ìwọ gan máa wá lọ túnṣẹ́ kọ́. Èyí tẹ́ ẹ ṣe níjọ́ kìnìún àná tí wọ́n fi pa yín tìta, yóò fẹ́ gbóhùn yín mọ́, tán fẹ́ rí yín mọ́, ẹ tún ti bẹ̀rẹ̀. Ẹ wàá kó àdá, ẹ kó ọbẹ̀ lọ́tẹ̀ yìí. Ẹnu lẹ fi ń jagun, ẹnu lẹ fi ń já, lẹ fi ń já gbogbo rẹ̀ kiri báyìí. Kò bí wá nú o. Gbogbo tẹ́ ẹ bá sọ pátápátá, ó wà lákọọ́lẹ̀. Ọmọ Yorùbá báyìí fi pamọ́, ṣùgbọ́n àwa nígbàgbọ́ nínú májàsọ́lá. Kò sí ní tẹ́ ẹ lè sọ, a ti sọ fún yín. Ẹ dẹ̀yìn lẹ́yìn ẹ̀, ẹ fi lọ́rùn lẹ̀, ẹ ṣe tiyín lọ́tọ̀, kárí ntẹ́yìn náà lè ṣe. Ẹ yé máa polówó nǹkan tí ò necessary, ẹ yé máa wá gbé wá fún wa. Ọmọ ìtẹ́ ẹ gbé jáde yìí nísìn, ó yẹ kẹ́ ẹ ṣàlàyé problem tẹ́ ẹ ní fún nípa ọmọ Adéyẹmọ kẹ́ ẹ tó ránṣẹ́. Ìṣòro tá a ní gangan tó ń dùn wá lọ́rọ̀ ẹ̀rí ẹ̀ sọ. Tẹ́ ẹ bá wá lè sọ fọmọ yìí náà, ẹ lè sọ fún kan lára àwọn ẹlẹ́nu ẹlẹ́nu gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ lórí gbígbẹ tẹ́ ń kó síta, kán tiẹ̀ tán kámẹ́rà kí wọ́n sọ fún wa pé tó ní nǹkan tó tiẹ̀ wá ń dùn wá lọ́rọ̀ ẹ̀ gangan lélẹ̀, á lè mọ ohun tá a fẹ́ ṣe sọ́rọ̀ yìí. Ẹ sọ nǹkan tó ń dùn yẹn, kàn jáde, ẹ kàn pariwo, ẹ kàn pariwo ni. Ẹ yé dorí afẹ́fẹ́ láàmú, ẹ jẹ́ kórí afẹ́fẹ́ sinmi o. Ṣó ti yé yìí? Ẹ jẹ́ orí afẹ́fẹ́ sinmi o. Àwọn tẹ́ ẹ bá sọ pé dírámà ni à ń ṣe, ẹ jẹ́ ká ṣe dírámà yẹn dáadáa kó tẹ́ wà lọ́rùn. Èèyàn máa ń wo fíìmù season one to end. Ìgbà míì dẹ̀ wà, fíìmù tó bá jẹ́ season, ó lè máa end. Ẹ wò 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 wò, tó ń bá kùn yẹn pa ẹ lọ sùn, ẹ tún jí sí ijọ́ kejì. Bó bá ṣe rọ̀yìn lọ́rùn lẹ ṣe lè máa wo fíìmù tá à ń play lọ́wọ́ yìí. Season fíìmù ni. Ó ti yé yìí. Dírámà tẹ́ là ń ṣe yẹn, ẹ jẹ́ ká máa ṣe, ó dùn mọ́ wa. Bá a ṣe ń ṣe dírámà yẹn, ó dùn jù, ó tẹ́ wa lọ́rùn. So ẹ̀yin tẹ́ ẹ̀ wá lè ṣe dírámà, tẹ́ ẹ̀ lè ṣe season film, tẹ́ ẹ̀ lè ṣe kankan, ẹ̀ bá lè yín jókòó, kẹ́ ẹ gbẹ́nu yín lọ́wọ́. Ó ti yé yín. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ níbí báyìí, ọ̀rọ̀ rádaràda ni. Tó bá délé, kó lọ tún gbọ́, kó o jókòó, kó o tún gbọ́, kó o wo báwọn èèyàn ṣe ń gbé ẹ ṣépè. Kọ́ ẹ máa sọ̀rọ̀ kọ́ máa gbé yín ṣépè, ẹ lò ẹ kọ́ máa sọ̀rọ̀ burúkú sí yín nínú comment. Ṣé ẹ mọ̀ pé nǹkan tẹ́ ẹ sọ ò dá nìyẹn? Àlàáfíà tẹ́ wá pè wá dànù eléyìí. A dẹ̀ sọ fún yín lójoojúmọ́, ẹ jẹ́ ká fìfẹ́ lò, ẹ jẹ́ ká pera wa níṣọ̀kan, ẹ jẹ́ ká pera wa nípe àlàáfíà. Bọ́lọ̀ bá dẹ̀ gbẹ́ nìkan dìde tó ń lò lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ kí gbogbo wa sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ pé ẹni tọ́lọ́run ń lò ìbúyò lọ́lọ́run fẹ́ lò lásìkò yìí. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá gbàfẹ́ tọ́lọ́run gbà fún, bọ́ọ̀lù Ọlọ́run ṣe fẹ́ rántí yín? Advice mi fún yín ni pé ẹ lọ sọ ewé àgbéjẹ mọ́wọ́. Ntẹ́ ẹ bá lè ṣe, tẹ́lómi bá ṣe, tẹ́ ẹ dẹ̀ lè sọ pé kú iṣẹ́, ẹgbẹ́nu dákẹ́. Advice mi fún yín nìyẹn. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ máa jẹ́ kí gbogbo ọmọ Yorùbá máa rí yín tán. A ti ń rí yín tán, àwa ti rí yín tán tipẹ́. Àwọn tí ò tí ì rí yín tán, àwọn náà ṣẹ̀ ń rí yín báyìí ni. Débi débi pé ẹ tún lọ gbólórin pàjáwìrì dìde, ọmọ wèrè ọ̀run, ẹbọra nùgí, kò jọ ìyá, kò jọ bàbá, àmọ́ bí ó ti wá. Irú yẹn wá ń sọ̀rọ̀. Ṣérù yẹn nìyẹn máa tán kámẹ́rà tí wọ́n máa bá sọ̀rọ̀ nígbà tí ìṣe polúwẹ̀ náà ṣe eré? Àfi tá a bá sọ̀rọ̀ báyìí náà la lè sọ mọ́rọ̀. Ṣé mi irú adúrú mi ni màá tán kámẹ́rà fúnrú ọmọ yẹn, ọmọ tó dàbí ẹbọra nù igi, tó mọ nǹkan ó mọ nǹkan tó fẹ́ fi láìfọ ẹ̀ ṣe ẹ́? Ọ̀rọ̀ ayé ẹ̀gàn òye. Tán bá ń pèèyàn gidi láwùjọ, tán ń pa àwọn èèyàn gidi láwùjọ, ṣọ́n lè pè, ṣọ́n lè kà mọ́, ṣọ́n lè kà mọ́ àwọn èèyàn láwùjọ? Káwọn èèyàn jókòó láwùjọ, kán jókòó láwùjọ ọlọ́lá ńlá, àwọn èèyàn pàtàkì, ṣé wọ́n lè ní kí Portable wá jókòó mẹ́?
Tó bá jókòó bẹ́ẹ̀, máa rí tí gbogbo wọn máa dìde lórí àga lẹ́yọ kọ̀ọ̀kan, torí wọn ọmọ tó ti mu, bóyá ó ti mu gum, bóyá ó ti mu gbó, bóyá ó ti mu nǹkan kan. Ó dẹ̀ sọ pé wèrè olórí wèrè lòun, èèyàn tó péré ń wèrè. Tó bá dédé dìde, tó fọ, tó bẹ̀rẹ̀ sí fàyìn láṣọ ya, kí lè fẹ́ ṣe? Ó ti péré ń wèrè already. So irú yẹn kọ́ nìyẹn máa dá lóhùn. Kò pẹ̀lú ẹnu tó ń ṣe yẹn. Orí ayélujára ló ti lè ṣe, sọ̀rọ̀ lọ bó ṣe wù ẹ́, ṣe bó ṣe wù ẹ́, orí ayélujára ló wà. Ṣùgbọ́n wọn ò bí gúùdù mọ́ fádà ẹ. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, wọn ò bí bàbá ńlá kú bàbá tó bí bàbá ńlá kú bàbá ẹ dáa kó o dúró wájú Májàsọ́lá, kó o sọ ohun tó sọ yìí. Ó tiẹ̀ lè débẹ̀, àwọn ẹrú kó àlù ẹ̀ ṣe léṣe. Gbogbo eyín ẹ̀ wọ́n máa kó sí ẹ lọ́wọ́ tó máa kó wálé ni. Èmi máa rú wá lọ jí lásán tán já ẹ sí òòrì o. Ṣérù yẹn ni màá máa bá rojọ́ lórí ayélujára ní àmà fi ra ìwọlẹ̀. Ẹ bá ń dà lóhùn kan mọ́ tó ń ṣe, àwọn èèyàn kan ń dà lóhùn ni, èmi ò lè dá lóhùn. Bí mo ṣe sọ mọ́rọ̀ yìí náà ni mo ṣe máa sọ mọ́rọ̀. Kò jù bẹ́ẹ̀ lọ o. Ẹ lọ ṣe wí àgbéjẹ́ mọ́wọ́ o. Ẹ jẹ́ ká làáfíà jọba o.
Èdè lílọ tó dé wà pa dáadáa.
Ó dàbọ̀.
Another one ní a ní wọn ní size by size. A tún ní oníke tí ò tó ilé. A ní irú oníke báyìí, irú oníke báyìí, chichi lélẹ́yìí o, but irú oníke báyìí tó jẹ́ edé náà ó wà. Another one tún wà. Edé oníke ta ní ìpele mẹ́rin ni, four size. Òun ni edé oníke tí mo ní, four size. So yàtọ̀ sílẹ̀, ó tún ṣì kó another three size tó jẹ́ plastic one. Then big one pátápátá yìí, nylon lòún wà. So ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ gbá mi láago. Any country, máa bá yín send ẹ̀. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ bá ti rajà lọ́wọ́ mi, ẹ ní sanwó shipping. Then ẹja panla àti láwọn dẹ̀ yẹ kí káwọn ẹja panla wà o. Àwọn ẹja panla, ẹja lóríṣiríṣi ti wà ń sìn. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago. Then ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ẹ lọ máa ṣe kinní mu. Ewé sóbò lélẹ̀ ṣẹ́rẹ́wé sóbò yìí, ó pé oríṣi méjì, ó pé oríṣi méjì. Ẹ lọ máa ṣe é mu. Ẹ má fi ṣúgà sí, ẹ má fi sóbò ingredient kankan sí, ẹ má fi anything sí. Ó dáa gan fún high blood pressure, ó máa bá yín tì wálẹ̀. So èyí tẹ́ bá ní interest sí any country, máa bá yín send ẹ̀. Yàtọ̀ sí ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ fi ṣe normal sobo, tẹ́ máa fi àwọn ingredient sí. Mo láwọn ingredient ẹ̀ náà lóríṣiríṣi bíbá. Mo ní banana yìí tó máa fún yín ní banana flavour, mo ní mango flavour, mo ní strawberry flavour. Strawberry tí mo ní gan, mo tún ní blackberry flavour, mo ní orange flavour, mo ní pineapple flavour, mo ní ginger flavour. So gbogbo ẹ̀ ló wà níbí báyìí tẹ́ lè lò láti fi ṣe sóbò. Ẹ lè ṣe sílé kẹ́ máa fi cool ẹ̀mí yín. Sóbò da gan, kéèyàn máa mu sóbò, ó da gan gan, ó máa ń fúnyàn lẹ́jẹ̀. So many iṣẹ́ ni sóbò máa ń ṣe nínú àgọ́ ara. So èyí tẹ́ bá ní interest sí any country, ẹ gbá mi láago, màá bá yín send ẹ̀. Bákan náà, èyí tẹ́ bá nídìí irú, irú tó fine dáadáa, ó wà available. Rice ọ̀fadà, ó wà available. Gbogbo lówó èlùbọ́ gẹ̀dẹ̀ ti fẹ́ tán o. Èlùbọ́ gẹ̀dẹ̀ mi ìtẹ́mọ́ bí mo ṣe fẹ́ ṣe, because mo ti promise àwọn mummy mi kan pé tí pọ̀nmọ́ bá ti dé, màá bá wọn ship ẹ̀ papọ̀. Thank God mi ti gbowó ṣá, because ó ti fẹ́ tán báyìí. Èlùbọ́ gẹ̀dẹ̀ ti fẹ́ tán. I have just two pack, two pack èlùbọ́ gẹ̀dẹ̀. Mi ò dẹ̀ mọ̀gbà tí mi máa dé. Actually, mi ti wà lọ́nà, ó wà lórí omi báyìí. Mi mọ̀gbà tó máa dé, ọjà wa wà lórí omi. So but èlùbọ́ iṣu ìyẹn ṣì wà available. Ẹ̀yin tí bá need èlùbọ́ iṣu original, èmi ò ń miss èlùbọ́ mi, no, mi ò miss ẹ̀. Wọ́n máa dìídì bá mi ra gbódò báyìí, lọ́ máa bá mi lọ̀, tó máa gbé ránṣẹ́. So ẹ̀yin tí bá need wọn, ẹ gbá mi láago. Ẹ̀yin tí bá dẹ̀ need àwọn body cream tó fine, tó máa jẹ́ kí skin yín kó fún yín ní one colour uniform, ó wà. Ẹ̀yin tí bá need àwọn kan tẹ́ lè lò sí face yín, àwọn kan tẹ́ lè fi treat face yín, gbogbo ẹ̀ ló wà, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Lady K. Ẹ gbá mi láago, màá bá yín send ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan àdúrà ni, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, tó bá bí ẹlòmíì léèrè lọ́dún yìí sí pé, "What is your achievement?" A ní à, mo dúpẹ́ fọ́lọ́run, mo ń ṣiṣẹ́. Iṣẹ́ tó ń ṣe, kí ló gain, kí ló achieve? Ìtẹ̀síwájú wo ló bá ẹ? Ẹlòmíì kàn ń ṣiṣẹ́ ni, kò sákòjọ. Ẹlòmíì ń ṣiṣẹ́, kò sí nǹkan tó lè nọ́ka sí. Kó tó bọ́ nínú nǹkan báyìí, bùkátà mi tuntun ti lanúlẹ̀ tó máa kówó sí. Gbogbo orúkọ bẹ́ẹ̀ kì í ṣe nǹkan tó dáa. Àwọn nǹkan arọ́bì, àwọn nǹkan tó wà, àwọn nǹkan ìyọnú, àwọn ájò tá lè lò, ó wà. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí àwọn special perf, mo láwọn special perf tí mo ẹ̀ṣẹ̀ ṣe. Mo sọ fún yín pé tó bá tásìkò tí máa tà wọ́n ṣẹ́yìn, màá jẹ́ kẹ́ mọ̀. So it's available now. Ṣẹ́yìn àwọn.
Perfume tẹ̀ ń wò lọ́wọ́ mi, ẹ bá gbọ́ pé atátó iyọ̀ ọdún, mo sọ fún yín nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́, mo ní tí bá ti parí iṣẹ́ yẹn, màá gbé wá, màá wá tà. Ṣe wọ́n ju kókó kó báyìí lọ? Lọ́fíńdà àánú ni. Ẹ kọ́ ra máa spray ẹ̀ sára láràárọ̀, kẹ̀dẹ̀ ṣàdúrà kò tẹ́ bá fẹ́, kẹ jáde lọ, kẹ lọ síbi iṣẹ́ yín, bójọ́jà lẹ́ ń tà, bó jẹ́ ṣe lẹ́ ń wáṣẹ́, anything. Òun nìyí. Èyí tẹ́ bá fẹ́ níbẹ̀, the same thing ni. Product ẹ̀ ló kọ́ yàtọ̀tọ̀. Mo dídì ṣe special ni, kò ju báyìí lọ. Ṣẹ́ ti ẹ kọ́ ra tẹ̀ sára báyìí, kẹ wá wo títóbi ìyanu Ọlọ́run Samuel Bilewu Ọ̀ṣọ́fà, kẹ wá wo iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí ẹ máa rí láti pàṣẹ kókó lóyè. Special iṣẹ́ ni iṣẹ́ tẹ̀ ń wò lọ́wọ́ mi. Special òun iṣẹ́ tẹ̀ ń wò lọ́wọ́ mi, not just ordinary perfume. Àti eléyìí náà, same thing ni. Ẹ lè rẹyọ kan ló ilé ẹ̀dẹ̀ lè rẹ́lẹ̀, èyí tẹ́ bá ti fẹ́ ni. Perfume ní méjèèjì, àjẹbídán tó confam. Owó pọ́kú ni mo tà wọ́n. Ẹ̀yin tẹ́ bá wà nílùú Amẹ́ríkà, tẹ́ bá rajà, tí ẹ bá ti rajà tó bá ti worth $100, ẹ ní san shipping. But tí ó bá tó $100, US$100, ẹ máa san shipping o, because shipping gan sí wọ́n ti ń ṣe bí oní Tesco fún mi níbẹ̀ yẹn. I don't understand wọn. So ẹ̀yin tẹ́ bá rajà lamẹ́ríkà, tọ́jà yín bá ti lè jẹ́ bí $100 upward, ẹ ní sanwó shipping. But tí ó bá ti tó 100, ẹ máa sanwó shipping o. Ẹ máa sanwó shipping. Kó má ní pé alẹ́ dígé mo ti rajà $40 rí lọ́wọ́ yín, mi ò sanwó shipping. Ìgbà kan nìyẹn o. Donald Trump go báwa gan ṣeré ń bíbà ẹ, ó affect shipping. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá ti rajà tí ò bá ti wọ $100, ẹ máa sanwó shipping. Tẹ́ bá ṣì rajà ó ní $80, mo sì lè wó ṣe kí n má gba shipping lọ́wọ́ yín. Mo sì lè wó ṣe tó bá jẹ́ bí $80 náà, mo sì lè wó ṣe kí n má gbọ́wọ́ shipping lọ́wọ́ yín. But tó bá ti jẹ́ 100, Ọ̀yọ́ lẹ́wà, ẹ̀ ní sanwó shipping. Bá dẹ̀ wá jù bẹ́ẹ̀ lọ, kẹ́ rajà $1,000, 2,500, ẹ̀ ní sanwó shipping. So iṣẹ́ yẹn ni. Ẹ̀yin tẹ́ bá ní interest sí, kò pọ̀ ó, kò dẹ̀ ṣe ohun tí mo máa ń ṣe àwọn special iṣẹ́ báyìí ní gbogbo ìgbà. Kì í ṣe àwọn kan tí máa ń ṣe special ní gbogbo ìgbà, just ẹ̀kọ̀ọ̀kan nírú iṣẹ́ báyìí máa ń wáyé lọ́wọ́ mi. So ẹ̀yin tẹ́ bá nídìí, ẹ gbà mí láago. Ẹ̀yin tẹ́ bá wá fáwọn ilé tó bá jẹ́ ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ aṣínà, ẹ̀yọ́nú, àbẹ́ jẹ́ business owner, business yóò lọ dédé, ọjà yóò tà, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ níwájú ọba àwọn ọba? Ah hey, àfi bá yẹ pé ìrùlẹ̀ fi gbé business yẹn kalẹ̀. Ṣùgbọ́n tí business yín bá pure, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀, ẹ máa tà lórúkọ tí bàbá tọmọ tẹ̀mí mímọ́. Bẹ́ẹ̀ ni àyípadà rere máa máa wọnú business yín yẹn, ẹ máa tẹ̀síwájú ni. Ibi táyé ti rò pé máa ṣubú, ẹ kọjá ń bẹ̀ falala falala, ó máa yà wọ́n lẹ́nu. Bẹ́ẹ̀ ni. So ẹ̀yin tẹ́ bá ní ìdáwọn nǹkan wọ̀nyẹn, ẹ gbá mi láago. Ẹ máa gbàgbé láti bá mi like, ẹ bá mi share, ẹ bá mi love ètò yìí, ẹ bá mi pín wọ̀ gbogbo ayé. Ojú òní tiwa. Lọ́fíńdà yìí máa polówó ẹ̀ fúngbà díẹ̀ ni máa fi ṣe kíni, ni máa fi ṣèpolówó ẹ̀. Lẹ́yìn yẹn, I will stop doing the advert. Kò tẹ̀ ní pẹ́ tán. Gbogbo ẹ̀yin tẹ́ ti ra spiritual items lọ́wọ́ mi, tẹ́ mọ̀ pé yes, gbogbo nǹkan tẹ́ ra lọ́wọ́ mi, ẹ̀ ẹ̀ mo mọ àwọn tó ti fún mi láwọn customer, but mi ì save number àwọn èèyàn. Ó yẹ kí n dídì pé àwọn special customer mi kan, especially àwọn tó ti máa introduce customer sí mi, kí n máa taṣẹ́ yẹn fún wọn lówó pọ́kúpọ́kú, kọ́ lọ jàǹfààní ẹ̀ pẹ̀lú help tó ti ṣe fún mi láti fún mi láwọn customer lórí àwọn spiritual products. But mi save number àwọn èèyàn, mi save ẹ̀ mọ́, mo fẹ́ ṣe. So èyí tẹ́ bá ní interest, ẹ gbá mi láago. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sí ẹ, mo ti mọ àwọn tí mo máa tún send ẹ̀ sí. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, ó dàbọ̀.